Akínpẹ̀lú, ẹni tó tọ́ bọ̀ wé ìbọn mi bí Ọláìyá. Bàbá mi nínú Olúwa tí mo súnmọ́ jù, Clement Olúṣọlá. So bàbá mi tí mo mú nínú ẹ̀mí, Gabriel Alabi Lápáta. Ṣé tí pé ọmọ àgbọ̀n láti wà ní? Mo kàn fẹ́ ká ṣe nǹkan kankan. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ alẹ́ rẹ̀ nǹkan kan. Tí mo bá wá bí, tí mo dẹ̀ padà sílé, tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, Kí ni kí n wí?
Nothing changed, nothing happened. What will I tell them?
Mo sọ nígbà táwọn wíwá ní Jordan, àti lọ 4 days in Jordan ká tó tí wá bí.
I told them when we 4 days in Jordan. Before we came here.
Mo sọ kíní kan, àmì ló wà ní Jordan, ibi ni májẹ̀mú wà.
I said something. The sign that is in Jordan. But here is lies the covenant.
Àtinú àmì wọnú májẹ̀mú.
From signs, we enter into covenant.
Ẹ wà ń bẹ̀ 6 years ago.
Ọdún 6 sẹ́yìn.
Mo sọ fún guardian tó wà, mo ní ẹ̀yin ní májẹ̀mú, àwa ní agbára lọ́hùn.
The guardian.
Ẹ̀yin náà ó padà tó agbára wa, torí ẹ bá ní agbára ní ó darí ayé. Agbára ń bẹ Nàìjíríà, ẹ má jà tanra wa.
Let's deceive ourselves.
Láàárín ìṣẹ́jú kan kí n tó dá padà fáwọn ọ̀gá mi, mo fẹ́ kó o béèrè kankan kan. Agbára tí yóò pààrọ̀ mi.
Power that will change me.
Our pastor Mrs. from Abuja, Eagle Christian Ministry.
Láti Abuja.
So Abuja náà ti wá.
Wọ́n wá láti Abuja.
And at the same time, àwọn náà coordinate breakfast in National Assembly.
Breakfast National Assembly.
The coordinator, ṣiṣẹ́ coordinator.
Coordinator ni wọ́n.
So àwọn náà mú mi wọ National Assembly.
The one who took me into the National Assembly.
So mo fẹ́ ká gbàdúrà.
I want us to pray.
Ẹ̀yin èèyàn mẹ́jà súnmọ́ bí o.
People, I want us to move closer.
Ẹ wò mí sá.
Look at me.
Ilẹ̀ àwọn kèfèrí.
The land of the Gentiles.
Mo ń béèrè kíní kan.
I asked something.
À ń travel láti bí ijọ́ 4.
So we're traveling from like 4 days.
Bẹ́ẹ̀ náà ni 6 years ago.
Like 6 years ago also.
Àtẹ brake fún go slow ẹyọ kan. Àtẹ kan pothole.
No pothole at all.
Wọ́n á bí ọ́ léèrè.
And I was asking don't they have accidents in this land?
Wọ́n ní sẹ́wọ̀n kì í l'accident ìlú yìí. Ó mà ṣe
It's a pity.
Nàìjíríà náà dà.
Ayayayayayaya. Ó mà ṣe o.
It's a pity.
Mo fẹ́ àbẹ̀rẹ̀ fún agbára.
I want us to ask for power.
Agbára tí wọ́n fi la odò já.
That will make me cross through the river.
Agbára tí wọ́n fi ṣe kíni sà.
Power that will make me cross through the river.
Ẹ wò mí sẹ́.
Look at me.
Inú mi dùn pé CAC ní.
I'm happy that you are CAC member.
Bàbá wòlíì ni bàbá o.
He's a prophet.
A ṣe parí convention kan ní nǹkan ní àwọn church wọn.
One of his churches.
Àti mọ̀mọ́ Bovas àbí.
Mama Bovas.
So a ṣẹ̀jọ́ parí ká tó jọ wá bí.
We just finished the before coming here.
Agbára tí wọ́n fi la odò já.
The power that will make me cross through the Look at me.
Ẹ̀yin ará Àgbàlá Ìtura, ẹ wò mí. Mo ti sìn bí ọmọ ìjọ lágbàlá Ìtura.
Member at
Tí mo bá lè jáde bí ológo.
Come out like a glorious Take nothing away from here.
Tó o bá mú kankan lọ mí. Sọ wọ́n fẹ́ sọ fún mi pé Káyọ̀dé Abíọ́lá ò ní pè.
Doesn't have a call.
Àbọ̀ fẹ́ sọ pé májẹ̀mú sí mẹ́.
The covenant is no longer.
Tó bá lè gbé àwa dìde.
If he can lift us up, how much more you?
Mélòó mélòó ní ìwọ. Ó máa pè bí agbára tó tó la odò já.
Want to call him like
Agbára tó tó ṣe kí ni sá. Odò ní ogun lé ọkọ rẹ yẹn. Odò ní ogun lé bàbá rẹ yẹn. Odò ní ogun orúkọ ògo yẹn. Agbára tó tó la odò já.
Agbára tó la odò já.
Wọnú mi.
Wọnú mi.
Ọ̀yà àdúrà.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Agbára tó la odò já. Wọnú mi, wọnú mi, wọnú mi.
Jésù Olúwa. Ìwé Hébérù wípé ènìyàn bí àwa ní Èlíjà.
Ṣáà ní Èlíjà. Ó sì pé
Nígbà táwọn níbẹ̀ lánàá, mo béèrè tágbàdo lórí ní orí òkè Èlíjà ní Jọ́dánì. Mo béèrè kiri kan, kí ló sọ Èlíjà di abàmì?
Mysterious.
Ọmọ àgbèrè, kò mọ bàbá ẹ̀, ìyá ẹ̀ kò mọ bàbá ẹ̀, ara tí síbi ní abẹ́ torí kò mẹ́tò yà dúró lára ẹ̀. Tó bá lè di ẹlòmíì, mélòó mélòó ní wà agbára bọ́ọ̀lù mi. Amen, amen, amen. Bá a ṣe gbà lè sà sà, bá a ṣe gbà lè agbára tí yóò lọ fọ nílé. Wí agbára tí yóò lọ fọ nílé. Bọ́ọ̀lù mi. Agbára tí yóò lọ fọ nílé. Agbára tí yóò lọ fọ nílé.
Lẹ́ fún bàbá. Ẹ wò mí, agbára ń sọ̀rọ̀. Ológo alágbára ni ó jogún ológo.
One that will inherit the glorious one.
Gbogbo sẹ́tọ́lógo ṣe, alágbára ni ó kéré.
One that will take the reward.
Oh my God. Bí bẹ́ẹ̀ bá kọ́, A jọ wà National Assembly.
Not so. We're National Assembly.
À ń lọ sí breakfast.
We're going for the breakfast.
Gbogbo àtàwọn chief security àgbẹ̀wọ̀n.
Chief security and everyone.
Wọ́n ń fi owó lé mi láì rí mi rí.
With money without seeing me.
Láì rí mi rí.
Without seeing me before.
Mo kọ́kọ́kọ́.
I rejected it at first.
I must be blessed.
So I want
Máa gbà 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 gbà.
Collect, collect, collect.
Agbára ni sà.
It's power.
Agbára ló wọ́ wọn.
The power that magnetizes them.
Agbára tí ó lọ fọ̀ nílé.
Power that will go and speak back.
Agbára tí ó lọ segin ní sà. Amen. Ìwọ kọ́ ló délé sọ pé ọ̀rọ̀ Jerusalem. Nǹkan kan ni ó sọ fún ẹ pé bọ́lá ti ń bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ pé bọ́lá ti ń bọ̀. Níbo ló ti ń bọ̀? Agbára tí ó lọ fọ̀ nílé. Ó yá bọ́ọ̀lù mi. Ó yá yá yá. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Agbára tí ó lọ fọ̀ nílé. Jésù. Olúwa. Èrè tí a fi wá bí, àwa bí wá wòran, àwa bí wá ṣe tourism, àwa bí wá ní ìpín wa, àwa ní àyànmọ́ wa.
We are here. We are not here as an onlooker. We are not here as a spectator. We are here to inherit our We are here to obtain You must not step the feet of the powerful one and not become the powerful.
Ó gbọ́dọ̀ tẹ ojú ẹsẹ̀ alágbára kó o má di alágbára. A ní nǹkan ó kù nǹkan bí èyí àti bàbá bí ara wọ́n lò lọ́fíìsì nígbà tí wọ́n wà ní àlùkò.
Baba Biara will leave the office. When he was still at Alugwa, he said I should come.
Wọ́n ní wá. Èmi àti bàbá Àlàbí lọ.
I and Baba Alabi, we went.
Wọ́n ní wọlé.
He said I should enter.
Mo fún wọn seed offering.
And I gave him seed offering.
Wọ́n ní kúnlẹ̀.
He said I should kneel down.
Wọ́n tilẹ̀kùn.
And he shut the door.
Ẹ̀ta àjọ lọ́gán wọn lé júdà.
Even the person that went together, they put him outside.
Wọ́n ní kúnlẹ̀.
They said I, he said I should kneel down.
Bàbá tutọ́ sí mi.
And Baba now spat on the center of my head.
Bàbá gbé àtàǹpàkò wọn láti orí.
And I now put the thumb on it. From my head.
Ó dàbí ẹni pé iná gbé mi.
As if the electric shock within me.
Bàbá wí pé tó ìdàgbà tó ìdògbò agbára ò tó tán lára rẹ̀.
And Baba said that day, that you will be you will be old.
Àṣẹ bàbá connect mi mọ́ iná.
Connect me to fire.
Bàbá sọ nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan.
And he said something. And something and something and something That is not for you.
Ìyẹn ṣe tiẹ̀. Ìgbà tó gbẹ̀yìn rí.
This is the last time.
Mo fẹ́ kó ké.
I want you to shout.
Agbára tó fi mí hàn gòkè.
Agbára tá fi mí hàn lókè.
Agbára tó fi mí hàn Pastor.
Agbára tá fi mí hàn lókè.
Nígbà tẹ́ wá sí ní bí a tuntun ẹ sọ kí ni kan ẹni Ìwọ kọ́ ló lọ rojọ́.
You said something when you were preaching at the piano. You are not the one that will go and explain You are supposed to see.
Ó yẹ kán rí ni. Ó waste owó.
You didn't waste the money.
Wo mi.
Look at me.
Business mo bá ọ.
My business.
Prayer business ni.
Prayer, this is prayer business.
Mi lè fara mi wí ẹ.
I won't compare myself with you.
Ẹ̀yin mọ̀ yẹn mo ná débi roughly 6 million I spend on people single handedly.
You know how much I spent? Roughly 6 million. Tí mo ná lórí àwọn tí mo dá ná I'm still spending money as I I'm still spending the money.
Mo sì tún náwó lọ báyìí o. Mo tún náwó lọ. So mo wá fẹ́ òkè mi lè fara mi wí ẹ.
I can't compare myself with you.
Àjọ wa mi gbà débi làwọn àwọn pásítọ̀ gẹ́tà jọ.
We're not here together. The pastor we came here together. I don't know anybody.
Mo fẹ́ kó bàbá yìí kó kébí àlá. Agbára tó kéde mi láàrin àwọn olùkọ́. Ó yá wọnú mi. Wọ́n yà dúró.
Wọnú mi, wọnú mi, agbára tó kéde mi lókè. Wọnú mi, wọnú mi. Màkàfì lérè mo sàkárẹ́ mo fìlárè. Agbára tá kéde mi lókè. Wọnú mi.
Jésù Olúwa wa. Ah, bàbá, ṣé gbàlègbàlè lókè báyìí?
Never knew we can meet here.
Ẹ tún jẹ́ kí n tún rántí Ọláyẹmí lẹ́nu. Ẹ jẹ́ á káwọ́ òkè.
Let's lift up our hands.
A nílò agbára.
We need power.
Láìsí agbára, ó ṣòro fún yàn láti gbé ayé yìí.
Without power, God for one to live in this world.
Kò ságbára, kò sógo.
There's no power, there's no glory.
Tágbára bá dé, ògo máa dé.
Once power comes, glory will follow.
Ẹ káwọ́ òkè.
Let's lift up our hands.
Ó ní mo sá wọnú rẹ lọ.
And run into the Lord.
Hey! Mo sá wọnú rẹ lọ. Hey! Àpáta ayérayé. Mo sá Ó sọ̀rọ̀ dáadáa. Mo sá wọnú rẹ̀ lọ. Ah, bàbá, mo sá wọnú rẹ̀ lọ. Hey! Àpáta ayérayé. Mo sá wọnú rẹ̀ lọ. Wọ́n ẹ̀kẹ́
Mo sá wọnú rẹ̀ lọ.
Bàbá, ẹ gbé mi wọnú yín lọ sọ. Bàbá, láìsí ọ kò sí mi sọ. Ẹ̀kẹ́ ayérayé, ẹ gbé mi wọnú yín lọ sọ. Nípa agbára rẹ, ọ̀yà búọ̀dà. Ẹ gbé mi wọnú yín lọ sọ.
Nípa agbára rẹ sọ.
Nípa agbára rẹ sọ. Bàbá, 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 bàbá,
Ẹ
Mazekenda libosaka. Maka. Marua kandali bosaka. Ẹ̀ka bàbá, ẹ sọ mí di iná tókùnkùn ò lè pa. Iná tí ọ̀tá ò lè pa. Ẹ sọ mí di iná. Bàbá, tókùnkùn ò lè borí. Ẹ̀ka ayérayé, ẹ sọ mí di iná. Ẹ sọ mí di iná. Ẹ sọ mí di iná. Ó yẹ kúrò lọ. Ẹ sọ mí di iná. Ayérayé, iná tí òkùnkùn ò lè pa. Iná tó kú lọ. Bàbá mi, ẹ sọ mí di iná sọ. Ẹ sọ mí di iná. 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 Olúwa wá. Ẹ káwọ́ yọ sókè. Ó ní Ọlọ́run bàbá lọ́lá. Jọ̀wọ́ túná mi dá. Iná ò gbọ́dọ̀ kú o. Omi ò tún gbọ́dọ̀ gbẹ. Jọ̀wọ́ túná mi dá. Ọlọ́run bàbá lọ́lá. Jọ̀wọ́ túná mi dá. Iná ò gbọ́dọ̀ kú o. Omi ò tún gbọ́dọ̀ gbẹ. Ọlọ́run túná mi dá. Ọlọ́run bàbá lọ́lá. Jọ̀wọ́ túná mi dá. Iná ò gbọ́dọ̀ kú o. Omi ò tún gbọ́dọ̀ gbẹ. Jọ̀wọ́ túná mi dá. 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 Ẹ̀jẹ̀ bàbá ẹgbẹ́ ní agbára lásìkò mi sọ. Gbogbo mi tí mo ti tò. Wọ́n máa ká ẹ̀mí mímọ́. Ẹ̀tún iná yẹn náà. Iná agbára náà. Iná agbára náà. Ẹ̀dá náà. Ẹ̀dá náà. Ẹ̀dá náà. Ọ̀yà dúró náà. Iná agbára yẹn. Bàbá ẹ̀tún náà. Ẹ̀mí mímọ́. Ẹ̀tún iná yẹn náà. Ẹ̀tún iná yẹn náà. Ẹ̀tún iná yẹn náà. Bàbá, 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 ẹ̀tún iná náà. Ẹ̀tún iná náà. Ẹ̀tún iná náà. Ẹ̀tún iná náà. Jésù Olúwa wá. Wọ́n àwọn bàbá wọn bí tí mo ti jáde. Gbọ́ ẹni tó ní church tí mo ti jáde.
One owns the church where I came from.
Gbọ́ ẹni tí gbogbo ayé mọ̀ ní.
Everyone that the world knows.
Ṣùgbọ́n gbọ́ wọn pa tògótògó. Gbọ́ ẹni tó tún gbàbẹ̀.
The one who connected the
Hallelujah. Ó jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá, ìdí ọ̀rọ̀ rẹ lẹ́ni o. Gbọ́ àwọn pásítọ̀ àwọn bẹ̀rẹ̀ sí ní fà á. Àwọn màmá tó nìjọ wọn ní kó kúrò ní òjò. Wọ́n láwọn ò fún láàyè. Wọ́n ní kó kúrò. A lọ police station, wọ́n tì wá mọ́lé. Akóbẹ̀ agbẹ́lẹ́yẹlé lọ. Ṣùgbọ́n kò oṣù 2. Òjẹ́ ká gbàdúrà ìrẹsì ọlọ́run ọ̀gbọ́n àgbà sórí à ń ṣe prógámù lọ́wọ́ ní ìdájí àwọn lágbè. Pé kí wọ́n bá.
Wa parí program yẹn ní àárọ̀ ọjọ́ yẹn. Daddy, à ń ṣèkómọ lọ́wọ́ ni. A lè parí ìkómọ gbọ́, òun ló gbọ́ asọmọ lórúkọ tán. Ebi ká gbàdúrà wọ́n sínú bàbá dàda mi. Ẹ dá ọrẹ, à ń dá ọrẹ lọ́wọ́, ó dẹ̀ jókòó. Bó ṣe jókòó, ẹ̀gbọ́n agbọ́ alàgbà obìnrin kan dé, ó fẹ́ kílẹ̀ pé pásítọ̀ tó ní mo fẹ́ dé. Ah! Mo gbàdúrà lọ́wọ́ èmi ní ẹ̀gbọ́n ní àṣálẹ́ sẹ́, gbogbo ọ̀fà ikú tó ti bà ọ́, mo pàṣẹ iná Ọlọ́run ó yẹ kó gbé ẹ̀dá. Àwọ̀ ó dẹ̀ jókòó. Ẹnìkan gbọ́, ẹnìkan wá dé gbàdẹ́gẹ́dẹ́ ní ẹtú kí mi, ó wá ń kí òun náà. Mo wá pé mo ní pásítọ̀, wọ́n kí yín o, kò lè sọ̀rọ̀ mọ́. Bàbá, ibi tá a ti gbé náà lé ọjọ́ yẹn nìyẹn. Ó dẹ̀ di UCH. Bá a ṣe dé UCH, èmi náà mo gbé sọ̀kalẹ̀ ní, mo gbé sínú mọ́tò báyìí, mo náà mo di orí ẹ̀ mú. Àṣà ń pariwo. Bí dókítà àkọ́kọ́ ṣe wo, bó ṣe já láti emergency, ó wo bó ṣe wo, ó láwọn olóògbé wọn láwọn náà ni. Ó ní, "This man has dead." Mo ní láíláí. Mo wá sọ fún ẹgbọ́n, mo wá sọ fún dókítà, mo ní, "Are you crazy? Are you with your sense?" Mo ní, "Which man?" Ó ní, "This man has dead." Mo ní, "Dead kẹ? Lẹ́nu ìṣẹ́jú mélòó dead kẹ?" Bọ́ ó ní pé bí mo ṣe pé kò tẹ́ mi lọ́rùn, ó tún padà wọlé, ó tún lọ pe dókítà mi wá. Ìyẹn náà tún jáde. Bó ṣe wọlé, ó ní, "Kí ló ṣẹlẹ̀?" Òun náà wá wò ó, wá gbé kínní tó máa fi ṣe kínní yẹn, ó pèsè nígbà kó sì pèsè wà wò báyìí. Ó ní, "Ẹ máa gbé lọ mọ́ṣúárì." Sẹ́ni ní ojú kan tí mo dúró sí, mo dẹ̀ ń tọ̀ sára ní òdìdí ọkùnrin, mo dẹ̀ ń tọ̀ tí ìtọ̀ ń jáde pé ṣé bẹ́ẹ̀ yẹn ṣe máa ń kú ni. Ẹ káwọ́kè, ẹ lọ gbàdúrà. Wọ́n sọ̀rí nígbà tó kò dé ní ó jìyà, ṣùgbọ́n nígbà tí ògo fẹ́ fọ́ wọ́n dẹ̀ pa tògbòtògbò. Ẹ pariwo, ẹ ká bàbá, agbára bẹ́ẹ̀ yóò fi mi ta tògbòtògbò sá. Ẹ ké mi ọ̀sẹ̀ sá. Olúwa jọ̀dá agbára fún mi sá. Agbára bẹ́ẹ̀ yóò fi mi ta tògbòtògbò, Olúwa jọ̀dá fún mi.
Olúwa jọ̀dá.
Olúwa yọ̀ǹdẹ̀. Olúwa yọ̀ǹdẹ̀. Agbára. Olúwa yọ̀ǹdẹ̀. Olúwa yọ̀ǹdẹ̀. Olúwa yọ̀ǹdẹ̀. Agbára.
Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà kan sí. Mo máa gbé kalẹ̀. Ẹ jẹ́ gbàdúrà kan sí. Sẹ́rí, ó ti pẹ́ tí mo ti fẹ́ bá wọn pàdé, mo kàn máa ń rí wọn ní signboard mi.
While I want to meet with Baba, I usually
Fẹ́mi Òní. Mo sì ní wọn ní last Sunday ní Àpáta. Mo ní signboard wọn bẹ̀. Nígbà tí mo ṣe gbé lápáta lọ́jọ́ ọ̀sán ní last Sunday, Mo sì mú orí wọn lórí kéde yẹn.
there to do something. I saw him there.
Hallelujah.
Hallelujah.
Bàbá náà àti tó 15 years to 20 years now.
20 years and I saw him.
Gbọ́, bó ti jẹ́ pé àjọ wà níbi tó dojú kọra wọn, ṣùgbọ́n mo bá gbogbo ọ̀nà pé bá gbọ́, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ rí wọn.
Know how to
Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí Ọlọ́run fi sí mi lọ́kàn ní pé ká gbà.
Put in my heart to pray.
Gbọ́, tí ìran wọn bá lè fọ̀, Bàbá Fẹ́mi Òní, tí ìran yẹn bá lè fọ̀, tí ìran bàbá Wálé bá lè fọ̀, hallelujah.
If their vision can speak.
So ẹni tó gbé mi náà débi, gbọ́, Prophet Abel Taiwo Òjó, tí ìran tiẹ̀ náà bá lè fọ̀, ẹ̀jẹ̀ máa náà gbàdúrà, ìran àwọn yẹn fọ̀. Ẹ̀ka bàbá, èmi náà níran. Bàbá ayérayé, jẹ́ kí ìran tèmi náà fọ̀. Ayérayé, mo níran. Wàá máa ká bàbá, jẹ́ kí ìran mi ó fọ̀ lókè, jẹ́ kí ìran mi ó fọ̀ lókè, jẹ́ kí ìran mi ó fọ̀ lókè. Ọ̀yà dúró lọ. Bàbá mi, jẹ́ kí ìran mi ó fọ̀ lókè. Olúwa tó fọ̀, Olúwa tó fọ̀, Olúwa tó fọ̀ lókè. Jẹ́ kí ìran tèmi náà fọ̀ lókè. Bàbá, jẹ́ kí ìran mi ó fọ̀ lókè. Jẹ́ kó fọ̀. Jẹ́ kí ìran tèmi náà fọ̀ lókè. Jẹ́ kí ìran tèmi náà fọ̀ lókè. Jésù Olúwa wá. Wo, ọmọ ò gbọ́dọ̀ pàṣẹ lójú bàbá rẹ̀, bàbá ni ó pàṣẹ.
Ọlọ́run gbogbo àgbáyé, gbogbo ọkàn tó rà mí ṣe ẹ̀rọ ráàánú gbà pẹ̀lú àtìlẹ́yìn orúkọ Jésù.
Support of the name of Jesus Christ.
Ojú ò ní tì í mọ́ lára.
Ẹ ti gorí omi yìí.
Climb on this water.
Ìwọ tó máa gbogbo ara ṣe àmì, ó gorí ogun ayé ẹ lónìí.
All of your might, you are going to say
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lórí, ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Wo kí ní tá gbélé yẹn, o lè fọrẹ sí i.
You can put your offering in.
Wọ́n máa ń filẹ̀ fọrẹ ni. Ìwọ náà fọrẹ sí fún wọn.
You can drop offering.
Wọ́n fi náírà sí o.
Don't add naira.
Wọ́n ẹ̀ ní náírà bí o. Àdúrà rẹ̀ ó gbà o.
Your prayers shall